Àwọn òde lówó, àlọ́lá, àléníyàn, àdẹ̀dípò. Aṣọ 50 cent tá à ń wọ̀ yìí, ó tẹ́ wa lọ́rùn kù. Àmọ́ ò mọ̀ nǹkan tá a ní. A ní universe, a ní gbogbo àgbáńlá ayé, a ní Olódùmarè tó dá gbogbo àgbáńlá ayé, tó jẹ́ wípé àwọ̀ ò ṣí Ọlọ́run sìn, ọba tó máa ń gbọ́ igbe ẹkún àwọn tí yà ń jẹ làwa ní. Ọlọ́run yẹn, mo dẹ̀ wá ṣúọ̀ pé òun náà ló dá gbogbo wa. Ọlọ́run yẹn ló máa wá ṣe ìdájọ́ olówó, ọlọ́lá. Nígbà tí coronavirus dé, ẹ rí pé ọlọ́lá gan kò jẹ́ nǹkan kan láwùjọ. Mẹ́kà gan tí gbogbo yín sọ wípé ilẹ̀ ni o, ẹ̀ta sọ wípé òkúta bẹ̀ wọ́n ti pa ni ẹ, torí pé Olódùmarè ló dé. Wọ́n ti Mẹ́kà, wọ́n sọ fún yín pé no hajj ní 2020. Kí ni corona yẹn dé náà? 2022, wọ́n sọ fún yín pé kò sí hajj. Gbogbo ẹ̀yin àáfà, kò sí tí ẹ kò sẹ́ni tó lè lọ sí hajj nínú yín. Abẹ́ lè lọ sí hajj nígbà ayé coronavirus? Ilé Ọlọ́run gan wọ́n ti pa. Inú ìlú Mẹ́kà gan, wọn ò rí solution tó fẹ́ fi gbé corona lọ. Olówó park mọ́tò ẹ̀, ọlọ́lá park mọ́tò ẹ̀, everybody wà nílé, no move out. Ìwọ tó lówó lọ́wọ́ gan, wàá lo mask. Ìwọ tó jẹ́ mílíọ̀nìyà gan, wàá faṣọ bomú. Olówó àti táníkà, wọ́n wá jẹ́ the same thing lásìkò gbàyè coronavirus. Ṣé wá rí, another second one is coming in a big form. Eléyìí ló máa wá brutal jù. Yeah, wait for it. Dá gbogbo ayé, òun ló ju alágbára ayé lọ, òun ló ju gbogbo wa lọ. A ti sọ fún yín time without number wípé a lówó, a lọ́lá, a nípò, a dẹ̀ mọ̀yàn, àmọ́ a mọ̀ kíni? A mọ̀ divine being, divine source, the one who created all the universe, the one who created all the soul, the one who created our ancestors, our forefathers, our land, our God and goddess, our water, our stone, our resources, the one who created àwọn òkè orímọ̀ orímọ̀ orímọ̀, òkè àrímọ̀ àrímọ̀ yẹn. Olódùmarè tó dá gbogbo ẹ̀, òun ni àwa gbójúlé la gbọ́kànlé. Mo dẹ̀ mọ̀ wípé agbẹ́kẹ̀lé Olódùmarè kò ní jogún òfo láyéláyé àti láéláé.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ wo bí ìyá yìí ṣe ń rá bàbà ńlẹ̀ níwájú àwọn alágbára. Ó ní agbára o, ìyá àgbàlagbà tó wá ń rá bàbà ńlẹ̀ báyìí níwájú àwọn alágbára. Hey! Àfi k'Olódùmarè gba ìran Yorùbá o. Ìran Yorùbá, ẹ kú ìrọ́jú o.
Ẹbẹ̀ wọ ìsànú mi bẹ́ẹ̀ bá lè mú lọ́mọ lọ bẹ̀ wọ. Ẹbí wọ́n ṣe yẹ dákun torí ẹ̀ lọ́wọ́ ẹjọ́ ẹ̀sánú mi. Ẹ dákun, ẹ dákun, bàbá rẹ̀ yíwọ́ bá bẹ̀rẹ̀ sẹ́yìn lọ́wọ́ ẹ̀fọ́ rí mi ẹ̀sọ́ jẹ́jẹ́ torí ẹ̀ lọ́wọ́ ẹ̀sánú ẹ̀sánú mi o.
Màmá Ìyá Ọlọ́run nìyẹn. Àwọn náà à ń ṣe wá sí lọ́wọ́ ní sinadé bíi tí ẹ̀rọ káwọn ni ẹ wọlé síbí nínú bí àwọn kan tó wá fún wa lọ́mọ kéwù ni. So àwọn náà ń bẹ gbogbo ayé ìgbé kádàkùn kásánù àwọn oṣù nítọ̀ ẹnìkan jáwá bí ọmọ ni mo jẹ́ nínú ìlú. So àwọn bàbá wa.